Ọmọ ìyá mi, ọ̀rẹ́ mi, pàdí mi, ṣó ti gbọ́? Ṣó ti gbọ́? Mo bẹ̀ ẹ́ ní jọ̀ọ́ nítorí Ọlọ́run. Gbogbo agbára tó bá ní ni kó lò, gbogbo nǹkan tó bá mọ̀ ni kó lò. Má yẹ kán pa ẹ́ o. Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ní o. Má yẹ kán pa ẹ́ o. Wo, tán bá pa ẹ́, o kú gbé nìyẹn o. Okay, bóyá o mọ̀, jẹ́ kí n já ẹ. Nínú fíìmù, nínú Yorùbá fíìmù tiwa, ibẹ̀ lòkú tí máa ń yọ sí èèyàn. Inú fíìmù lòkú tí máa ń yọ sí èèyàn, lòkú tí máa ń jáde, lòkú máa appear, ẹ̀yin lẹ pa mí, òkú máa máa lọ́rẹ̀ lọ́rùn. Ẹni tó pa òkú yẹn, òun náà máa kú. Má yẹ kán pa ẹ́. Inú fíìmù lòkú tí máa ń yọ sí èèyàn. Jọ, gbogbo agbára tó bá ní, gbogbo ọpọlọ tó bá lè lò, má yẹ kán pa ẹ́. Gbogbo nǹkan tó bá lè ṣe tí wọ́n fi ní rí ẹ pa, òun ni kó sọ́nà. Jọ. Tó bá yẹ pé òkú, ó máa ń gbèjà rẹ̀. Principal tán bẹ́ lórí lọ́yọ̀ọ́. Ó yẹ, principal tán bẹ́ lórí lọ́yọ̀ọ́. Ó yẹ kí bàbá yẹn ti pa gbogbo àwọn bandit tán. Torí pé kú oró ni bàbá yẹn kú, wọ́n gé lọ́rùn, wọ́n gé orí ẹ̀, wọ́n ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Nínú fíìmù lòkú tí máa ń yọ sí èèyàn. Má yẹ kán pa ẹ́. Ní àwọn ẹlẹ́sìn wa, wọ́n sọ pé iná láàgà fún rọ̀yìn lọ́lọ́. Ọba aláforíjì, ṣó gbọ́, sọ fún ẹ rí. Àwọn tó pààyàn, tó ní tó máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run tó máa foríjì wọn. Kí ni ìwọ fẹ́ lajúlẹ̀ kan pa ẹ́ sí? Ẹ́, ọmọ ìyá mi, kí ló fẹ́ lajúlẹ̀ tó fẹ́ kan pa ẹ́ sí? Àjọ, má yẹ kán pa ẹ́ o, ẹni tó bá kú tí ẹ gbé o. Ó ti yẹ, nǹkan já ẹ, kò sí ẹni.